Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé, ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ìṣẹ̀lẹ̀ ńlá gan ni, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ gidi tààrà, ìṣẹ̀lẹ̀ ńlá ni. Ẹ sábà ń pe gbogbo èèyàn kí wọ́n wá gbọ́ o, ẹ wá gbọ́ report àti parí kóòtù lónìí. Ẹ máa bọ̀ kẹ́ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Ó yá yá yá, ẹ máa bọ̀, ó bá gbé sí.
Jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yídó borí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá ènìyàn ló sọ̀ra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́. Gbogbo tuntun lábẹ́ ọ̀run tí ń ṣẹlẹ̀. Ẹ gbọ́, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bẹ́ẹ̀ bá ṣọ́ mi, ẹ rí i pé ìdùnnú kan bá orí mi, ẹ rí i pé mo jó pàápàá. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Jẹ́gíjẹ́gí ti jẹ́dì ní kóòtù, ó làkọlé ìròyìn. Ẹ bá pe àwọn èèyàn kan wá fi ti gbéyàwó ọ̀rọ̀ nǹkan yan lénìí. Ẹ wọ, mo rí èyí tí mi ò rí rí ní ilé ẹjọ́ lénìí. Ọ̀rọ̀ yẹn kúrò lọ́rọ̀ agbẹjọ́rò Timothy àti agbẹjọ́rò Adédoyin, ó kúrò bẹ́ẹ̀, ó wá di agbẹjọ́rò Adédoyin versus chief judge. Ọ̀rọ̀ wá dìbò lọ yàgò. Màmá Adépèlé, gbogbo ọjọ́ tó kù kẹ́ lò láyé lágbára Ọlọ́run, ẹ ní ṣòfò ọmọ, ẹ ní ṣòfò ọkọ, ẹ ní ṣòfò ẹ̀mí ní agbára Ọlọ́run Ọba. Ẹ wo òṣùbà mi rèé, mo gbé fún ìyá yẹn. Tí wọ́n bá ń wá àwọn judge, àwọn incorruptible judge, thumbs up méjèèjì rèé fún ìyá yẹn. Kódà mo tún pàtẹ́wọ́ fún wọn. Àṣà ní adájọ́ tó dáa. Ẹ kíní kan ni mo fẹ́ kẹ́yìn èèyàn tẹ́ ń wò mí yìí mọ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ ti wà nídìí ẹjọ́ yìí tó ti ready láti dá. Ẹ gbọ́, gbogbo ẹ̀dá tó bá mọ ìṣín jẹ kó rántí àti yọpin ojú ẹ̀. Ní tí mo rí ní kóòtù lénìí, ní tí mo rí lénìí, ẹ ó jẹ́ kí n mọ̀ pé lódodo lódodo lọ́lọ́run tá a sọ yìí wà. Ọlọ́run sọ pé òun kì í ṣe ọba alábòsí, òun ò dẹ̀ kí òun ò nífẹ̀ẹ́ sí alábòsí, òun kì í dẹ̀ gbè lẹ́yìn alábòsí. Mo gbà lóòótọ́. Gbogbo ẹni tó bá sọ pé Timothy kú gbé, irọ́ ni o. Àṣírí tó tú lé ní kóòtù jù bẹ́ẹ̀ lọ. Kékeré ní tí mo wá sọ fún yín láàárọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìwo tàárọ̀, ẹ lọ wò ó. Kékeré kékeré pátápátá ni mo sọ fún yín láàárọ̀ yẹn. Ìyí tó tún wá ṣẹlẹ̀ fún second witness, Olóko, Inspector Olóko, ìyí tó tún ṣẹlẹ̀ sí tóun tó fọ́ mọ́lẹ̀ tó le jù tá a gbọ́ láàárọ̀ lọ. Lóòótọ́ o, láàárọ̀ ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ lórí pé bí ó ṣe jẹ́ pé approve ẹ̀ wípé wọ́n pa Timothy ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì wo tí mo ṣe láàárọ̀, mo rọ̀ yín kẹ́ ẹ padà lọ wò, ẹ ti miss.
Afọ́gbàyọ̀gà láàárọ̀ yẹn o, akọwọ́bọ̀ gan, torí pé dókítà tó wá, dókítà tí wọ́n pè wá, ẹlẹ́rìí mẹ́ta ló wá lẹ́nìí. Ìkan ti wá tẹ́lẹ̀ lọ́sẹ̀ tó kọjá, ìyẹn ní inspector tó wá jẹ́rìí, àfíìsì àbíkíní yẹn jẹ́, ìyẹn ti wá tẹ́lẹ̀. Ó tún wá fìdí receipt múlẹ̀ lẹ́nìí tí wọ́n bi Désọ́lá léèrè pàápàá, bí Bísọ́lá dẹ̀ ló lóhùn jẹ́ ọmọ tí Timothy sanwó s'account ẹ̀. Ìyẹn kàn wá fìdí ẹ̀ múlẹ̀ ni. Ṣùgbọ́n ṣé ẹ rí dókítà tó lead autopsy, ó sọ panápaná ọ̀rọ̀ láàárọ̀ yìí, gbogbo bó ṣe fìdí ẹ̀ múlẹ̀, èsì autopsy, ẹ lọ gbọ́ láàárọ̀ yìí, ẹ lọ wò nínú fídíò tí mo ṣe láàárọ̀ yìí. Èsì autopsy, gbangba lọ autopsy yẹn là mọ́lẹ̀ wípé wọ́n pa Timothy ni, kì í ṣe pé ó fọ ọ̀rọ̀ rí kú. Èsì autopsy sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí, gbangba nìyẹn là mọ́lẹ̀, kò sí àní-àní bẹ́ẹ̀. Kódà agbẹjọ́rò Adédoyin fẹ́ẹ̀ kú sídìí ẹ̀. Ó ṣe máa ní wọ́n ṣe kínní tó tún takù dókítọ̀ bí ẹni pé dókítọ̀ lòun. Ebi òmọjọ́ agbẹjọ́rò tún di dókítọ̀ tó tún kó èrè dókítọ̀ pàápàá. Ọpẹ́lọpẹ́ ìyá tó jẹ́ chief judge ló sọ fún pé má lọ bẹ̀ yẹ, mi ò gbà, jókòó, ibi ni mo ibi ni kẹ́ gbà. Ìyá yẹn, she exerted her authority today. Ó fi hàn gbogbo ayé pé I am in charge. Ìyá yẹn fi hàn gbogbo ayé pé òun lòun wà ní in charge. Ah, ó dá mi lójú pé ẹjọ́ yìí ó lè ṣègbè pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ò ṣe o. Lọ́sàn-án yìí, nígbà tí wọ́n lọ fún recess, lẹ́yìn tí mo wá bá yín sọ̀rọ̀ tán láàárọ̀, nígbà tá a wọlé padà, wọ́n bá tún pe arákùnrin kan jáde. Mo fẹ́ rántí orúkọ ẹ̀ ní o, ẹ má bínú o, mi ì fẹ́ kí n máa fún yín ní fake name. Orúkọ ẹ̀ jẹ́ Olóko Sunday, inspector ni òun náà tún jọlọ́pàá. Ṣé ẹ rí Olóko Sunday yìí, nígbà tí inspector Afisi ti last week, nígbà tí yẹn tó parí investigation tiẹ̀, Olóko Sunday yìí ló wá wá látàbújá. Òun ló gba case file yẹn láti Òṣogbo. Àbújá lòun wà, ìyẹn Olóko Sunday yìí tó jẹ́ inspector. Òun ní gbogbo àṣírí wá tú sí lọ́wọ́ gan-an. Arákùnrin Olóko Sunday yìí lórí CCTV camera, confirm ní ó gbàgbé òṣì, CCTV camera wà lọ́wọ́ ẹ̀. Àmọ́ bóyá ẹ̀ la máa rí lọ́la. Abájọ wọ́n ṣe tètè ń fi 120 million bẹ́gbadé àtìyàwó Timothy pé káwọn settle out of court. Wọ́n ti rí pé àwọn ò rí gbogbo ẹ̀rí tó wà lẹ̀ manipulate. Mo rò pọ̀ ọlọ́pàá dẹ̀ ti sọ fún wọn pé bí wọ́n bá lọ la gbogbo ẹ̀rí tó wà lẹ̀ yìí mọ́lẹ̀ lé ẹjọ́, ẹ sà Adédoyin, ẹ lè escape ẹ o, ẹ lè escape ẹ o, ẹ máa ní problem gan ni o. Ìyá ti sọ fún un pé ẹ máa ní problem o. Ẹ ṣé mọ̀ kán tí ẹ máa sọ̀rọ̀ ẹ má bínú pé ẹ̀gbà ni mo tún sọ, inú mi dùn, mo fi ń sọ̀rọ̀ ẹ̀gbà ẹ. Wọ́n á ti sọ fún pé ọ̀gá Adédoyin, ẹ má bínú, ẹ máa ní problem gan o, torí kan bá làjú ẹ̀yìn evidence ẹ̀ síta, ẹ lè escape ẹ o. Wọ́n á ti sọ fún bẹ́ẹ̀. Wọ́n ju wọ́n bẹ̀rẹ̀ sí ní jù lẹ́nìí. Àmọ́ ìta tó bá gbọ́ lọ́la àti gbọ́ autopsy, mo ti sọ yẹn láàárọ̀, àbí ìtẹ́ tó fẹ́ gbọ́ yìí, ìtẹ́ tó fẹ́ gbọ́ yìí. Àṣe Timothy, àṣe Abdulrahim àṣegbára, òun ló gbé mọ́tò jáde nígbà táwọn bàbá ẹ̀ parí iṣẹ́ àtòun náà. Òun gbé mọ́tò jáde, Hilux ní mọ́tò yẹn, personal car tiẹ̀ ni. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé òun ní manager Hilton Hotel now? Mọ́tò ẹ̀ Hilux yẹn ni wọ́n fi gbé òkú Timothy lọ sí ọ̀nà Ẹdẹ tí wọ́n fi sin. A ti gbọ́ gbogbo bọ́n ṣe wú, kí ni autopsy tó ṣe lé lórí sọ, ìyẹn wà ní fídíò tààrọ̀ yìí. Ẹ bá ti wọ, ẹ lọ wò, àṣírí ibẹ̀ yẹn ga jù. Mo pè ní ẹ ẹ ah, báwo mo ṣe pe title ẹ̀yẹn náà? Mo ní all proof to prove, tó ṣàmì ní pé to prove that Timothy was killed. Mi ìrántí mo sọ title yẹn mọ́, ẹ lọ wò ó ní latest video kẹ́ ẹ̀ tó máa wọlé, yàtọ̀ fáwọn news wa bíi almost one hour ni. Now, arákùnrin wa jẹ́ kó yé wa pé Gbàrà tí wọ́n gbé mọ́tò yẹn kúrò níbẹ̀ nígbà tí wọ́n sin Timothy tán, Adé Abdulrahim ó gbé mọ́tò yẹn lọ, ó lọ tọ́jú ẹ̀. Ṣùgbọ́n gbà tó rí pé péké ti burst, kàsálà ti burst, ọjà ti burst mọ́hun lórí, ó gbé mọ́tò yẹn. Àṣé ó kọ́kọ́ sá lọ sí Àbújá. Abdulrahim kọ́kọ́ sá lọ sí Àbújá. Ilé kan wà tí bàbá ẹ̀ kọ́ sí Àbújá tó ti abandon. Ń gbọ́ owó pọ̀ lẹ̀, ẹ mọ̀ pé owó pọ̀ lọ́wọ́ wọn, wọn kí ẹ̀ lórí ilé Àbújá ẹ̀ mọ́. Abandon building ni wọn ò lò mọ́. Ó sá lọ síbẹ̀, ó wá gbabẹ̀ pé Bísọ́lá, bóyá Désọ́lá dẹ̀ ni ọmọ yẹn jẹ́, ọmọbìnrin tí Timothy sanwó sí account ẹ̀. Ó sọ fún yẹn pé kí yẹn lọ alter receipt. Ó rí pé kàsàlà ti burst. Ó pè é láti inú ilé yẹn, inú abandon building yẹn. Ǹjẹ́ mo táwọn ọlọ́pàá ìṣe, wọ́n dẹ̀ track call yẹn, wọ́n track ẹ̀ débi ibi abandon building yẹn l'Àbújá. Wọ́n tún wá track mọ́tò yẹn. Ṣé wọ́n pé mọ́tò máa ní chassis number, engine number kankan? Wọ́n tún track mọ́tò yẹn. Mọ́tò yẹn tún fi hàn pé inú abandon building yẹn òní wọ́n park òun sí gbà yẹn. Káwọn ọlọ́pàá máa lọ bẹ̀, tracker tó ń lò fún fóònù, ó tún fi hàn pé Abdulrahim tẹ̀ ń wá lọ o, ó ti kúrò l'Àbújá o, ó ti wà lọ́nà Badagry, ó ti ń sá lọ lọ́nà Badagry. Àwọn ọlọ́pàá yí padà. Nígbà tí wọ́n dé ọ́fíìsì wọn, wọ́n rédíò àwọn immigration. Ọlọ́pàá gbìyànjú o, ń tá àmọ́lá ọmọ o. Mistake tó kàn ṣe ni pé wọ́n ò fi sí printing, wọ́n ò dẹ̀ fi sí media wípé àwọn kọ́kọ́ declare Moshood, Abdulrahim àti Esther, kan declare wanted. Ṣùgbọ́n wọ́n gbìyànjú ńgbà yẹn pé kí wọ́n má lè sá kúrò Nàìjíríà. Wọ́n track fóònù Abdulrahim, ó fi hàn wá pé ó wà ní ọ̀nà Badagry Express. Ó wa Hilux yẹn náà, ṣùgbọ́n wọ́n ló abandon Hilux sí uncompleted building. Nígbà tí wọ́n dé building tí bàbá ẹ̀ abandon yẹn, wọ́n bá Hilux yẹn bẹ̀ lóòótọ́, ṣùgbọ́n wọn ò bá Abdulrahim bẹ̀. Nígbà tí wọ́n dé ìdí Hilux tí wọ́n bá, ṣùgbọ́n tó bá Abdulrahim, nọ́mbà tún bẹ̀rẹ̀ sí ní track bó ní nọ́mbà yẹn tún wà, ló wá fi hàn wọ́n pé ẹni tẹ́ ń wá yìí ti wà ní, mo rò pé gbé mọ́tò lé o lọ wọ plane padà sékòó. Ó wá wọ mọ́tò, ó ti wà lọ́nà Badagry. Ọ̀nà Badagry yẹn ni wọ́n rí nọ́mbà yẹn dé tí Abdulrahim Adédoyin tó fi pa fóònù. Dí ọ̀la ọ̀sẹ̀, wọn ò rí nọ́mbà yẹn track mọ́. Ẹ mọ̀ bóyá ó ti yọ SIM dànù, ó ti kàn. Eléyìí wá fìdí ẹ̀ múlẹ̀, àwọn tí wọ́n láwọn rí Abdulrahim ní Ghana, eléyìí fìdí ẹ̀ múlẹ̀ pé òdodo ni. By road dẹ̀ la Abdulrahim bá sá wọ Ghana. Téèyàn bá gba ọ̀nà Badagry, which means ọ̀nà Sẹ̀mẹ̀ border ló gbà sá lọ nìyẹn. Wọ́n wá pe immigration, wọ́n rédíò immigration pé ẹni báyìí báyìí báyìí, identity ẹ̀ rèé, bẹ́ẹ̀ bá rí, ẹ bá wa stop ẹ̀. Unfortunately, Abdulrahim ti kọjá, tàbí kó jẹ́ pé ń gbò débẹ̀, ó buy ara ẹ̀ out. Àwọn yẹn lè má ti mọ full details, kó buy ara ẹ̀ out tàbí kó disguise, ó ṣàkọjá ní border yẹn lọ. Ìyẹn ni ti Abdulrahim. Now, mọ́tò táwa ń sọ yìí, Hilux yìí, wọ́n wá ní ẹni tó jẹ́ prosecuting counsel, tó jẹ́ adájọ́ àwọn Timothy, adájọ́ ìjọba abẹ́nu, agbẹjọ́rò ìjọba Omosun, ọkùnrin ọmọ Ẹdó ni. Ọlọ́kùnrin yẹn wá sọ pé for forensic examination, àfi kí wọ́n gbé mọ́tò yẹn wá. Ṣé bóun náà fi gbókù ẹ̀? Wọ́n ní kán gbé mọ́tò yẹn wá. Adájọ́ bíi olùgbẹ́jọ́ Timothy Adédoyin léèrè, ó lóun ò rí nǹkan tó burú nú ẹ̀ pé kí wọ́n gbé wá. Adájọ́ wa sọ pé Láàrin èní síjọ́ Monday, kí wọ́n rí i pé wọ́n gbé mọ́tò yẹn dé ìlú Òṣogbo. Láàrin èní sí Monday, kí mọ́tò Hilux yẹn dé Òṣogbo, mọ́tò tí wọ́n fi gbé òkú Timothy gangan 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 dé ibi tí wọ́n sin sí. Ṣebí wọ́n abandon ẹ̀ ni? Definitely wọn ò tí ì fọ́ mọ́tò yẹn. Wọ́n sì lè ṣe forensic nínú bẹ̀ tí wọ́n á fi mọ irú èèyàn wo ni wọ́n gbé síbẹ̀ lóòótọ́, kí ni tó ṣe. Ah, àwọn pathologist, mo gbé fún yín. Mo tún sọ, ẹni tí ò bá tí ì wo fídíò tí mo ṣe láàárọ̀ yìí, ẹ miss, ẹ padà lọ wò àṣírí autopsy original tí wọ́n ń tọ́jú láti jọ yìí. Ah ah, pathologist yẹn wá táṣìírí yẹn gan-an lémi, kò fi bákanbọ̀ kan nú. Agbẹjọ́rò Adédoyin dẹ̀ fẹ́ ya wèrè síbẹ̀, tòró bá wọn pò gidi. Bó ṣe ń gbé wá ní gbígbóná ni ọlọ́kọ̀ yẹn ń dúró pé irọ́ ni bó ṣe rí rèé. Gbogbo ọ̀nà tó fẹ́ fi kí ẹjọ́ yẹn bọgbó, tó fẹ́ fi korí ẹ̀ bọgbó ló wá, ṣùgbọ́n Ọlọ́run ò fún ṣe. SAN mẹ́ta náà ló wá lẹ́nu, SAN mẹ́ta tẹ́lẹ̀, SAN ẹyọ kan lámọ̀ tó ń wá, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ lẹ́nìí ń mọ̀ ní SAN mẹ́ta. Ẹjọ́ yìí ti lọ síbi tí ààrò ṣé bí wọn fẹjọ́ ẹ̀sùn apààyàn Adédoyin, ẹ̀yẹn máa wo bí máa já sí gbẹ̀ngbẹ̀ng, torí pé gbogbo arò ó ti ń point sọ́dọ̀ Adédoyin báyìí. Wọ́n wá sọ pé báwo ni tọ̀rọ̀ CCTV ṣe jẹ́? Inspector ọlọ́kọ̀ ẹ̀mẹ̀ olóko, ó ní wọ́n ṣe hùn. Ó nígbà táwọn débẹ̀, ó láwọn discover pé CCTV tó lọ síbi corridor tó wọ ọ̀dọ̀ Timothy Adégòkè ibi tó sùn, ó láwọn rí pé wọ́n ṣe destroy CCTV yẹn ni. Ah, ó níbẹ̀ lára ti wá sọ̀rọ̀ fáwọn pé kí ló ń ṣẹlẹ̀, CCTV yìí wọ́n ṣe destroy ẹ̀ ni. Ó láwọn wá trace ẹ̀, làwọn wá rí i pé gbogbo CCTV tó wà níbẹ̀ náà ti ṣẹ̀ṣẹ̀ disconnect. Ó níbẹ̀ lára ti sọ̀rọ̀ fóun. Ó láwọn wá trace ẹ̀ títí àwọn wọ inú ọ́fíìsì Abdulrahim Adédoyin. Ó láwọn bá gbogbo CCTV yìí bẹ́ẹ̀ tí wọ́n ti kó jọ. Mo rò pé wọ́n ètí ìrọ̀nù àti kó gbégbé sá lọ. Ó láwọn kó gbogbo ẹ̀. Èsì kí ló wà nù CCTV, mo rò pa máa gbọ́ yẹn lọ́la bí mo ṣe rò. Àti gbọ́ kan nínú méjì, àti gbọ́ èsì autopsy, ìyẹn ni mo sọ nínú fídíò tí mo ṣe láàárọ̀ yìí. A tún ti gbọ́ ti kí ló ṣẹlẹ̀. Then wọ́n bi Désọ́lá léèrè kí ló dé tó fi jẹ́ pàkáǹtì tiẹ̀ náà sanwó sí. Désọ́lá táṣìírí, ṣùgbọ́n àṣírí tóun náà tú, òun náà dọ́gbọ́n torí ẹjọ́ bọ̀gbó nọ́mà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ rere sọ́gàá ẹ̀. Ó gbà pé lóòótọ́ account òun náà sanwó sí. Ó wá ní wọ́n wá bí léèrè pé kí ló dé tí wọ́n máa sanwó s'account tiẹ̀ gangan. Ó ní wọ́n ṣe òun. Ó ní nígbà táwọn bá ṣe account t'account ò bá pé, ó láwọn máa ń lọ mú owó tán bá san s'account òun yẹn, àwọn máa ń fi kún. Àwọn lọ mú owó yẹn. Èèyàn àti rí pé òótọ́ ọ̀rọ̀ yẹn ti ń rùn. Ó láwọn ò kì í jẹ́ kí management mọ̀. Ó ní táwọn bá fẹ́ gbá management làwọn máa ń ní kán sanwó s'account òun. Ó ní tó bá ti wá sán bẹ́ẹ̀, á wà ń bẹ̀. Tó bá ti wá di wípé àwọn ti short, àwọn ti rí pé ₦10 ló yẹ káwọn pa, ₦8 làwọn rí s'account, àwọn ayé lọ mú ₦2 nínú account òun tó sanwó sí yẹn, àwọn àfikún owó tó yẹ kí iléeṣẹ́ ní, kò ní jẹ́ pé àwọn sanwó nù. Ẹ gbọ́, sẹ́yìn náà gbà bẹ́ẹ̀? Irọ́ tó jìnnà sóòótọ́ wọ́n ti kọ́ yẹn. Now, agbẹjọ́rò Adédoyin ló bá tún fèsì olóko. Ó ní ìwọ inspector, ó ní mo fẹ́ sọ fún ẹ wípé ìwọ ló sọ ọ̀rọ̀ táwọn ní ìkọ sínú tọkọ àṣẹ statement Ní police station wa, ní police station yín. Ó ní wọ́n ló sọ sí wọn lẹ́nu pé kí wọ́n kàn sọ gbogbo tó sọ ìkalẹ̀. Wọ́n pè ní under duress. Ìyẹn ni pé níbi ìfúnpinpin, níbi ìdúnkokò mọ́ni, téèyàn ó sọ pé òun jẹ̀bi. Nínú òfin, wọ́n pè ní testimony under duress. Tí ò bá ṣe n tó lè lakú lọ fún ni, ayé àsọ pé òun ṣe bẹ́ẹ̀, apàrọ̀ mọ́ra ẹ̀. Olóko yìí ní kò sí tó jọ o, kò sẹ́ni tó dúnkokò mẹ́nikẹ́ni nínú wọn. Fúnra wọn ni wọ́n kọ gbogbo tí wọ́n kọ kalẹ̀ yìí. Olóko jẹ́ kó yé wa pé nígbà tí Moshood àti Abdulrahim tí wọ́n rí pàṣírí àwọn ti tú ni wọ́n ṣe sá lọ. Ó dẹ̀ ṣàlàyé gbogbo ọ̀nà táwọn náà gbà láti fi rí wọn mú padà. Lélẹ̀ tó fi yé wa pé ó súnmọ́ kọ́lọ́pàá máa ṣiṣẹ́ lábẹ́lẹ̀ láti lè rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta mú, ṣùgbọ́n kán má jẹ́ ká gbọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n tún wá jẹ́ kó yé wa pé ní ara Timothy Adégòkè, wọ́n jẹ́ kó yé wa pé wọ́n bu nǹkan lára ẹ̀, lára àwọn ẹ̀yà ara ẹ̀ kò pé. Testimony táwọn dókítà yẹn give, àwa tá a sọ pé wọ́n yẹ kankan lára ẹ̀, wọ́n ń hùn. Dókítà yẹn ní níbi ẹ̀fọ̀n ha, ibi gbàyà ẹ̀ mọ́ ẹ̀fọ̀n ha bíyá títòsí, ó láwọn nǹkan kan sọnù ńbẹ̀. Bákan náà ni pé ààyè wà ńbẹ̀ tó ṣí sílẹ̀ báyìí, bí ká sọ pé wọ́n ti gé ara èèyàn tó wá ṣí sílẹ̀. Wọ́n ní ẹ̀jẹ̀ tó dì síbẹ̀, wọ́n láwọn mú nínú ẹ̀jẹ̀ yẹn lọ sí Àbújá, lọ sí hospital, àwọn lọ ṣe forensic inú ẹ̀. Gbogbo àtakò tí lọ́ọ̀yà Adédoyin ṣe lénìí fún ẹni tó ń jẹ́jọ́ tó ń pè ní cross examination, ọ̀hún le, ṣùgbọ́n adájọ́ dúró ẹsẹ̀ rẹ̀ èyí tó jẹ́ pé adájọ́ yẹn mọ̀ pé béèrè yìí ó fẹ́ torí ẹjọ́ bọ́gbó ni. A sọ fún SAN yẹn pé rárá, arákùnrin yẹn, ibẹ̀ kọ́ lọ́jọ́ lọ báyìí ni kò ṣe gbégbà. Ní tẹ̀mí fojú ara mi rí lẹ́ni tí mo dẹ̀ fetí mi gbọ́ lẹ́ni ní court, ó súnmọ́ kó jẹ́ pé ìdájọ́ òdodo tá à ń wá yẹn, a máa rí ní kóòtù eléyìí. Ìyá yẹn ò ń ṣe onífigbákanbọ̀ kan nú. Ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Yorùbá ní bí wọ́n bá níkùn kó ṣèkà, tó o bá rántí ikú gá kó o ṣòtítọ́. N tó ṣẹlẹ̀ lénìí, àkọ́kọ́ náà láàárọ̀ yìí, àti kọ́ rí àrídájú wípé wọ́n pa Timothy ni. Tẹ́ ẹ bá dẹ̀ wò ó, láti ijọ́ yìí ní Oríyọmí ló ti ń pariwo pé òkú Timothy tó ń fojú rí yẹn, wọ́n pa Timothy ni. Ó sọ pé ẹ̀jẹ̀ wà lára Timothy, wọ́n sọ pé ẹsẹ̀ Timothy níbì kan, gbogbo ẹ̀ ní autopsy reveal lẹ́nìí wípé wọ́n gé, wọ́n kán ibi eegun ẹsẹ̀ kan, which means ọ̀nà méjì ni wọ́n ti gbẹ̀jẹ̀ lára Timothy. Wọ́n gbà á Láti ibi gbáyà sàbíyà, wọ́n dẹ̀ gbà níbi ẹsẹ̀. Níbo ni wọ́n gbé ẹ̀jẹ̀ yìí lọ? Kí ni wọ́n fi ẹ̀jẹ̀ yìí ṣe? Tí kì í bá ṣe pé ń tá a jọ rò, ṣé torí ayé yìí? Ṣé torí owó ayé? Ṣé nítorí ipò ayé? Ṣé torí ká lè jẹ́yàn? Ṣé torí káwọn èèyàn lè máa pọ́n wa lé? Ṣé torí káwọn èèyàn lè máa rò pé bóyá kò sírú wa láyé? Bá a bá jẹ́ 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 fúngbà kan, ṣé bá fi ilẹ̀ náà ni? Kí ló wá dé tá a wá kúkú sọ ilé ayé dà wá lọ? Autopsy fi hàn wá lẹ́nìí pé wọ́n pa Timothy ni. Ẹ jọ, ṣé àwọn tí wọ́n pa Timothy yẹn, ṣé ẹ̀rù ò bà wọ́n gbà tán ṣiṣẹ́ yẹn ni? Ṣé kò sí àánú lójú wọn ni pé ah, ẹ̀mí ẹgbẹ́ mi ni mo fẹ́ gbà yìí? Kódà nínú autopsy yẹn, wọ́n jẹ́ ká mọ̀ pé sharp object was used to cut Timothy. Sharp object. Àdẹ bẹ̀rù, ẹ̀rù òdẹ bá wọn tó ṣe bẹ́ẹ̀. Ẹ tó kan léegun ẹsẹ̀, ẹ tó gbẹ̀jẹ̀ ń bẹ̀. Ẹjọ́ ẹ̀jẹ̀ yẹn, kí ni wọ́n fẹ́ fi ṣe tí kì bá ṣoògùn owó? Ṣé ká wá sọ pé owó ẹ̀jẹ̀ ẹlẹ́dàá, àfikẹ́lẹ́dàá gbani, àfikẹ́lẹ́dùmarè ọba òkè ó má jẹ́ káràrin fẹsẹ̀ sùn. Kéèyàn ò fowó ara ẹ̀ wá sọ́dọ̀ yín, kẹ́ẹ̀dọ̀ sọ́dọ̀kù lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ ká bá wọn fẹsẹ̀ kan dé kóòtù, ká kú fojú àwa ara wa rí gan-an kí ni tó ṣẹlẹ̀ lọ́hùn. Báwo ni iṣu ṣe bẹ́? Báwo ni iṣu ṣe kú? Àti báwo lọ̀bẹ ṣe bẹ́? Ẹ jẹ́ àfẹsẹ̀ kan dé kóòtù lóṣogbo, káwo kí ló ṣẹlẹ̀. Mò ń bọ̀.
Hello. Yeah. Àwọn ni wọ́n ti ń mú lọ yẹn, wọ́n ti ń kó wọn lọ, wọ́n ti ń kó wọn lọ sí prison padà. Adédoyin and co-defendants, àwọn náà ń wà lọ nínú mọ́tò yẹn. Èrò wa ni pé àwọn security nìyẹn.
Wọ́n ti gbé
Adédoyin ni wọ́n ń gbé lọ pẹ̀lú àwọn co-defendants ẹ̀.
Wọ́n ti kó wọn padà.
Wọ́n ti kó wọn padà sí ọgbà ẹ̀wọ̀n Iléṣà.
Prison ọgbà ẹ̀wọ̀n Iléṣà.
Òun náà ni àmúwá fún yẹn. Àwọn òṣìṣẹ́ Correctional Center Prison, àwọn ni wọ́n wà pẹ̀lú arms láti secure safe return wọn sí correctional center. A rí pé bí Adédoyin ṣe fẹ́ wọnú bọ́ọ̀sì tí wọ́n fi ń kó wọn lọ yìí, ara àwọn relatives ẹ̀ tí wọ́n sunkún, wọ́n sọ pé kò mọ̀ nípa ẹ̀, bóyá ó mọ̀ nípa ẹ̀, bóyá kò mọ̀ nípa ẹ̀, ìdájọ́ òdodo ni Nǹkan tí à ń expect látọ̀dọ̀ gbogbo wa. Àwọn náà lọ yẹn o. Àwọn securities náà lọ yẹn tún kúrò nínú ọgbà High Court yẹn. Àbọ̀rí.
Best. Imagine within a space of 2 weeks, we've taken about seven, six witnesses. Tomorrow we shall continue. So I think the court is doing its best. We are part of the This is a case, a capital offense. And we are doing our best. So to tell you to project how long it's going to last, I won't pass it, but I'm not the judge. But however, I'm telling you that in a few months' time, we shall come to
Concerning the exhibit, talk about
By next week, the exhibit will be here. No matter, at least you will get the exhibit. I speak in Yoruba. What are Yoruba? M.O. Omosun. Omosun as O-M-O-S-U-N. O-M-O Matthew Omosun. O-M-O-S.
Orúkọ mi ni Moríire Rebila Lawal láti kàn ní BGI TV. A ti wà ń bí láti nǹkan bí aago 9 kọjá díẹ̀ kán tó kó àwọn Adédọ̀yìn àti co-defendant ẹ̀ dé sí court lónìí. Ló fà á tí CJ, ìyẹn adájọ́, láti bẹ àwọn staffs correctional center pé látọ̀la lọ kán gbìyànjú kán máa tètè dé pẹ̀lú àwọn defendant yìí tán wà ní ọgbà wọn kí a lè tètè bẹ̀rẹ̀ hearing, ká lè bá a mọ ibi tí ẹjọ́ yìí ń lọ, nítorí ìdájọ́ òtítọ́ òdodo òun làwọn wà after pé kó ṣẹlẹ̀. Ìgbà tá a máa bẹ̀rẹ̀ hearing lónìí, prosecuting counsel Ọmọ́sùn tíjọba gbé kalẹ̀ fún ìdílé Timothy Adégòkè against àwọn defence counsel, torí wọ́n máa jù síra wọn, wọ́n máa gbà ní, wọ́n máa lọ gbà mọ́ra wọn lọ́wọ́. Àwọn defence counsel yẹn ni àwọn tí wọ́n wà fún àwọn Adédoyin àtàwọn co-defendant ẹ̀. Kàyéfì ló jẹ́ nígbà tí prosecuting counsel tó sọ pé òun fẹ́ mú witness wọlé, àwọn defence counsel wọn kọ yarí pé níbo ló tún fẹ́ mú ẹjọ́ lọ. Ọpẹ́lọpẹ́ adájọ́ tó mọṣẹ́ níṣẹ́, tó dẹ̀ dáńtọ́, a very professional woman of standard, repute standard, tó sọ fún wọn pé kán fi prosecuting counsel sílẹ̀ kó present witness ẹ̀. Nígbà tí witness yìí máa jáde, ó jẹ́ pathologist tí àwọn ọlọ́pàá pè nígbà tó ń discover ibi tí wọ́n sin Timothy Adégòkè sí. Nígbà tó máa débẹ̀, ó ṣe ohun tó yẹ kó ṣe, ó pe àwọn cameramen as evidence, wọ́n ya fọ́tò, wọ́n dẹ̀ dig grave yìí tó ń pè ní exhumation. Wọ́n rí i pé wọ́n ti sin èèyàn sínú kòtò yẹn tó jẹ́ olóògbé Timothy Adégòkè. Báwo ló ṣe mọ̀ pé Timothy Adégòkè ni? Ẹ̀gbọ́n Timothy Adégòkè tó jẹ́ Gbadé ló fi èékánná ẹsẹ̀ ló fi mọ̀ pé àbúrò òun ni wọ́n sin sínú grave yìí. Grave tán dẹ̀ sin sí yìí kò ń ṣe grave tó yẹ kán sin èèyàn sí. Ká tó má sọ pé bóyá ẹranko kan kú, wọ́n á kàn sọ sínú kòtò yìí. Ó yẹ kéèyàn gba certification. Ó túmọ̀ sí wípé àkìtàn ni wọ́n sin Timothy Adégòkè sí, tí ó jìnnà sí Ilé Ifẹ̀, that is OAU University along Ife Ede Road ni wọ́n sin olóògbé yìí sí. Ìgbà táwọn prosecuting counsel máa béèrè lọ́wọ́ witness yìí tó jẹ́ pathologist tó examine ní òkú Timothy, nǹkan tó pa á, ṣé disease ni, ṣé àìsàn ni, àbí nǹkan kan ni? Ìgbà tí wọ́n máa wú òkú yìí jáde, pathologist yìí give account wípé òkú yìí ó ti ń decay ní left upper limb part of the body. Ó túmọ̀ sí pé àwọn ìdun ó ti ń jáde Lára òkú yìí, ó dẹ̀ ti ń decay, ṣùgbọ́n kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí apá ọ̀tún ara Timothy Adégòkè. Èyí tó tún wá yani lẹ́nu ni pé nígbà tó máa gbápá yẹn sókè, tán wo gbogbo bí i chest side ẹ̀, níbi heart side ẹ̀, wọ́n rí sharp cut, bí ìgbà tí èèyàn fi nǹkan bíi sharp objects, bí ọ̀bẹ ta lè pè é, torí wọ́n kó similar, synonymous sí surgeon cut náà fi ya ara Timothy kó tó di pé wọ́n gbé sin sínú sàárè tí wọ́n kàn gbẹ́ tí wọ́n sin sí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wérọ̀, wọ́n konú pathologist sí ipò, ṣùgbọ́n ó dúró firm, ó dẹ̀ fún wọn ní details account nǹkan tó mọ̀. Wọ́n tún bí léèrè pé ṣé ìwọ nìkan ló ṣe test yìí ni at examination yìí? Onírọ́. Àwọn tún pe àwọn professors mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú òun. Òun lòun fẹ́ẹ̀ kéré jù nínú àwọn tí wọ́n ṣe post mortem lórí Timothy Adégòkè láti lè get the correct autopsy nǹkan tó pa Timothy Adégòkè. Bí pathologist yìí tó ń pè ní Dr. Olúògùn bó ṣe ń gbìyànjú láti sọ pé kò ń ṣe natural death ló pa Timothy Adégòkè, làwọn defence counsel tó ń tẹ̀lé àwọn Adédoyin wá, wọ́n kọ̀rọ̀ sí lórí láti lè da ojú ọ̀rọ̀ rú wípé kò ń ṣe náà ń fi ọ̀rọ̀ dá lórí rú pé ó ṣe máa sọ pé kò ń ṣe natural death ló pa Timothy Adégòkè. Ọmọkùnrin yìí ó gbìyànjú pẹ̀lú akitiyan Chief Judge of the state, ìyẹn màmá ìyáàfin. Àwọn náà pẹ̀lú láti fi wealth of experience wọn fi tẹ̀lé hearing yìí. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní bomi tútù lù ú báwọn defence counsel bọ́n ṣe ń da pathologist yìí láàmú. Débi pé wọ́n tún discredit pathologist yìí pé bóyá ló mọṣẹ́ ẹ̀ níṣẹ́. Ṣùgbọ́n ó jẹ́ kó yé wọn pé ọdún 12 àtàwọn ọdún kọ̀ọ̀kan fún exams lóòrèkóòrè nípa iṣẹ́ tóun lọ kọ́, tóun dẹ̀ mọ̀ dájú yìí, òun mọ tí òun ń sọ. Wọ́n wá tún bí léèrè pé ńbo ló wà nígbà tán pè pé kó wá sí ibi tán sin olóògbé Timothy sí. Ó jẹ́ kó yé wọn wípé inú ọ́fíìsì òun lòun wà. Wọ́n tún bí léèrè pé ó ní nọ́mbà ọlọ́pàá tó pè lọ́wọ́. Ó ní pé bẹ́ẹ̀ ni, nítorí pé kò ń ṣe àkọ́kọ́ nìyẹn tí òun máa bá ọlọ́pàá yẹn ṣe irú àwọn iṣẹ́ báyẹn, nítorí pé professional ni òun. Lápá wọn bá pín, ipa wọn dẹ̀ pín síbẹ̀. Arákùnrin yìí ó witness, ó serve as a witness for more than 5 hours. Kẹ́ lè bá mọ̀ pé iṣẹ́ takuntakun ló ṣe. Second witness ó bọ́ sínú dock, ìyẹn Inspector Afeez Ọláníyan. Wọ́n bí òun náà léèrè ọ̀rọ̀, ó dáhùn gẹ́gẹ́ bó ṣe yẹ kó dáhùn. Ó tún na àwọn defence counsel yẹn. Ó ń jẹ́ kó yé wọn wípé ìdájọ́ òdodo làwọn wà fún. Nǹkan táwọn dẹ̀ ní ní account làwọn máa give. Àwọn ò ní fi kún, àwọn ò dẹ̀ ní yọ kúrò. Nígbà tí a máa tún fa ọ̀rọ̀ yìí síwájú sí nínú court náà, ìkan nínú àwọn defence counsel ló bẹ̀rẹ̀ sí ní pariwo pẹ̀lú ohùn líle líle mọ́ CJ. CJ jẹ́ kó yé wípé ǹjẹ́ professional ni wọ́ yìí pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yìí? Èyí tó wá jẹ́ senior SAN nínú àwọn defence counsel ló wá gba microphone tó wá bẹ̀rẹ̀ sí ní bẹ chief judge pé kán jọ̀ọ́, kán má bínú, wípé learned counsel òun ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀, kán jọ̀ọ́, kán má bínú, kí chief judge kó tún wá gba apology wọn. Ìgbà tí prosecuting counsel náà máa fi sọ̀rọ̀, ńṣe náà dojúkọ prosecuting counsel wípé 40 years of experience ẹ tó ti ń ṣe iṣẹ́ ìkíní kan, wọ́n tún fẹ́ máa discredit òun náà. Láàárín ọ̀rọ̀ ẹ̀yìn, chief judge bá sọ pé okay, we should have a recess, ká lọ fún break. Ìgbà yẹn tá à ń sọ yìí, ó ti di aago 1 ọ̀sán látago 9:30 tá ti bẹ̀rẹ̀. Láta máa lọ fún break, a gbìyànjú láti mú video coverage wá fún yín, ṣùgbọ́n àwọn ọlọ́pàá tí ó yẹ kán ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ ṣe náà ń dá wa lọ́wọ́ kọ́ pé a ò gbọ́dọ̀ record nínú courtroom. Ṣé bí break la wà? Ó ṣe ní láàánú pé ní Nàìjíríà, òtítọ́ la máa rí.
Àwọn tó yẹ kán gbé òtítọ́ rù, wọ́n á máa jẹ́ kó yé yín pé this thing is not white, this thing is black when this thing is white. I will judge anybody o, but bó ṣe ń jẹ́ àti àbọ̀ tó ṣẹlẹ̀ ní court lénìí, òun là ń mú wá fún yín láti kàn ní BGI TV ni. Ìgbà tá a máa padà fún break, a tún rí dimension of the hearing. Witness mi tún gorí dock, ìyẹn Inspector Olóko Sunday. Ha! Ọlọ́run máa ṣeun o. Ẹni ló yànnàná ọ̀rọ̀ yìí. Àwọn náà take over ọ̀rọ̀ yìí láti Ọ̀ṣun State Command nígbà tẹ́jọ́ yẹn débì kan. Àwọn náà take over case yìí láti ìlú Àbújá. Òun àtàwọn team ẹ̀, wọ́n storm ìlú Òṣogbo. Wọ́n dé Hilton Honors Hotel, room 305 tí Timothy gbà kó tó pàdé ikú òjijì. Ó mà ṣe ní láàánú. Receptionist tó wà ń bẹ̀, Adéṣọlá, òun fúnra ẹ̀ ló welcome Timothy Adégòkè, tó dẹ̀ issue receipt fún Timothy. Timothy dẹ̀ san ₦37,000 sínú UBA account ẹ̀. Inspector Sunday ó sọ pé ìdí tí Adéṣọlá ṣe gba owó tí Adéṣọlá sọ fún òun ni pé àwọn ní shortage of diesel, lòun ṣe ní kí ọ̀gbẹ́ni Timothy kó san owó yìí sínú àkáǹtì tòun káwọn bá lè refill. Wípé ṣùgbọ́n nǹkan tóun ṣe yìí, àwọn máa ń ṣe as habitual thing when they have shortage of diesel, but wọ́n ṣe yìí, táwọn bá ti gbowó bẹ́ẹ̀ táwọn send sínú personal accounts, àwọn máa ń ṣe láìsí knowledge hotel management níbẹ̀. Nǹkan tí Adéṣọlá sọ fún Inspector Olóko Sunday tó take over case yìí láti Ọ̀ṣun State Command. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìgbà tí Olóko Sunday tó continue pẹ̀lú witness evidence àti àwọn exhibit ẹ̀ tó present, wọ́n trace Hilux tó fi wa òkú Timothy jáde láti inú Hilton Honors Hotel. Wọ́n trace Hilux yìí dé ìlú Àbújá. Wọ́n tún wá trace wípé phone number títí Roheem Adédoyin nínú àwọn phone numbers tó ń lò, wọ́n rí i pé ìgbà táwọn bẹ̀rẹ̀ sí ní trace ẹ̀ láti ìlú Àbújá, wọ́n trace ẹ̀ dé ibì kan, abandoned building kan ni, tí Rahman Adédoyin, bàbá Roheem Adédoyin, tó confirm pé òun lòun ní building yìí. Wọ́n dẹ̀ bá Hilux yìí náà pẹ̀lú nínú building yìí náà. Wọn ò sọ nọ́mbà Hilux yìí lóòótọ́, ṣùgbọ́n wọ́n rí i dájú pé Roheem Adédoyin personal vehicle tó máa ń lò ní whenever tó bá visit abandoned building yìí nílùú Àbújá, tó pé ilé bàbá ẹ̀ nínú àwọn ilé ẹ̀kọ́ kan ni. Account yẹn lọ bẹ́ẹ̀. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní track phone number Roheem, wọ́n rí pé ó kúrò nílùú Àbújá. Last place tán trace ẹ̀ dé ní Badagry nílùú Èkó, lọ́nà express ẹ̀, nígbà tí yàn travel out ló bá pa fóònù yẹn. Ibi tán trace ẹ̀ mọ́ nìyẹn títí di investigation tó ṣì proceed from the account tí Inspector Sunday tó sọ. Wọn ò tí ì tan phone number yẹn, but wọ́n trace phone line yẹn pé Roheem Adédoyin ló ní. Roheem dẹ̀ pẹ̀lú Moshood tán ṣì ń wá, because wọ́n pè wọ́n ní fleeing suspects nígbà tí wọ́n rí pé investigation ti ń tàm orúkọ àwọn látara ọ̀rọ̀ táwọn defendant tó wà ní custody tán ti ń give ni àwọn méjèèjì sá tí wọ́n jẹ́ fleeing suspect dòní. Inspector Olóko Sunday, inú mi dùn pẹ̀lú gbogbo atótónu evidence tó provide àtàwọn statement. Àwọn defence counsel nọ́mbà tó gbé mi jáde pé ìwọ ló guide àwọn defence defendant yìí látàrí statement wọ́n give. Ó ní objection. Tẹ́ bá sọ pé mo guide wọn, ẹ̀ ń ti ọ̀rọ̀ bọ̀ mí, àyẹ̀dẹ̀ ń ti ẹ̀sùn kàn mí lórí nǹkan tí mi ò ṣe. Ṣe báwọn náà wà nínú kóòtù níbà ẹ̀ ká bí wọ́n léèrè. Mi ò guide anybody. Wọn ò dẹ̀ kọ statement under duress. Statement àkọ́kọ́ tán kọ nílùú Òṣogbo lọ́ṣun State làwọn fi wò pókè jẹ́ káwọn tún gba statement. Wọ́n dẹ̀ rí pé statement oníkálukú wọn kọ, ó tally, kò contrary sí first statement. So lórí statement yìí la fi mọ̀ pé yes, they are suspects of this murder case which killed Timothy Adégòkè nínú Hilton Honors Hotel ní Ilé Ifẹ̀, tí Roheem Adédoyin tí ò bá mọ̀ nǹkan pa ẹ̀ àti Moshood tó ń wá tí wọ́n ò tí ì rí pẹ̀lú arábìnrin kan, kò yẹ kán sá kiri, kò dẹ̀ yẹ kán sá kúrò ní Nàìjíríà, nítorí Inspector Olóko Sunday, báwọn ṣe rí i pé ọ̀nà Badagry yìí nígbà tí èèyàn lọ sọ́nà Ghana ni, àwọn kọ lẹ́tà sí àjọ immigration, Nigeria Immigration Services, wípé kán bá wọn track identity báyìí, ṣùgbọ́n kò give account nípa pé bóyá wọ́n rí i pé ó jáde kúrò Nàìjíríà tàbó ṣì wà nílùú Nàìjíríà. Wọ́n fa ọ̀rọ̀ yìí títí di aago 4. Ó wá dé level kan, prosecuting counsel wá bẹ chief judge pé mọ́tò yìí in particular, ó máa wu òun tí ilé ẹjọ́ ìbá lè fún òun láǹfààní kán gbé mọ́tò yìí dé ìlú Òṣogbo. Ìgbà tí wọ́n dẹ̀ wo application yìí tí prosecuting counsel ti tender, ìyáàfin tó jẹ́ chief judge ìlú Ọ̀ṣun State, wọ́n béèrè lọ́wọ́ àwọn defence counsel tí inú wọn bá dùn sí, tí wọ́n bá dẹ̀ object. Wọ́n dẹ̀ object, wọ́n láwọn agree ní wọ́n bá fún prosecuting counsel ní timing gbòkè, àwọn fún ní àǹfààní láti gbé mọ́tò yìí dé ìlú Òṣogbo on or before Monday next week. From all angles and dimensions of arguments and thereafter, ìgbà tó di pé aago 4 lù, ìyáàfin bá ní àwọn máa ṣàǹfààní fún. Ẹ ṣé tẹ̀ ń bá wa ká lọ, ẹ ṣé tí kò rẹ̀ yín, ẹ ṣé tí ẹ ò padà, tẹ́ ẹ nígbàgbọ́ nínú BGI TV. Ìyáàfin ní àwọn fún prosecuting counsel àti defence counsel nígbà tí wọ́n ti object pé kán gbé Hilux mọ́tò yìí dé court ní on or before Monday next week. At this junction, chief judge bá ní àwọn adjourn case yìí di ọ̀la láago 9, nítorí wípé prosecuting counsel ní òun sì ní àwọn witnesses mẹ́ta tó mọ̀ nípa murder case yìí tí wọ́n allege pé Timothy, tí wọ́n allege, tí ìgbẹ́jọ́ dẹ̀ lọ lórí ẹ̀ pé lóòótọ́ ni pé wọ́n pa Timothy Adégòkè sínú Hilton Honors Hotel, tó ṣe wípé Rahman Adédoyin ló ní hòtẹ́ẹ̀lì yìí. Àwọn witnesses tó ń bọ̀ lọ́la yìí, ó ṣeé ṣe kí bẹ̀bẹ̀ yẹ́kẹ́ kó tún bẹ̀m̀bẹ̀ yẹ́kẹ́ o, kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó tún hàn kedere látàrí ìjẹ́jọ́ àti justice fún Timothy tí àwọn èèyàn ń béèrè fún. A fi hàn yín nínú nǹkan tá a ká sílẹ̀ nígbà tó ń jáde bọ̀ pé àwọn ẹbí Adédoyin kọ̀ọ̀kan wọ́n ń lami lójú pé èdì ni, èdì ni. Ọlọ́run bá lókè, ó mẹ́ni tó ń parọ́ nínú wa, ó mẹ́ni tó ń sòótọ́, ó dẹ̀ mẹ́ni tó ń ṣe òtítọ́ nínú wa. Ìdájọ́ òdodo làwa ń béèrè fún from both angle. Báwọn defendant ṣe wà ń bẹ̀, àwọn náà ń fẹ́ dájọ́. Bí prosecuting counsel náà ṣe wà ń bẹ̀, àwọn náà ń fẹ́ dájọ́. Defence counsel náà fẹ́ ìdájọ́ fún àwọn defendant wọn. Ọlọ́run ọba ló mẹjọ́ dá, ṣùgbọ́n ẹ má jẹ́ ká mikàn, ìdájọ́ òdodo òun náà ló máa hàn, ló máa fara hàn, because behind the end of every tunnel there is always lightning. Abọ́rẹ́ láti hearing lónìí ní State High Court nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun, láti kàn ní BGI TV náà lẹ ti ń wò ó. Ó kọ́ tèmi ní Moríire Rebila Lawal. Ẹ jẹ́ kó dọ̀la, ẹ ṣeun gan.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels2 5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Yorùbá ní ẹnu onípọ̀n báyìí, ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n.
Àwọn aṣojú BGI TV ní Òṣogbo ó lẹ ti gbọ́ ọ̀rọ̀ lọ́rìn kíníwín. Àṣà ọ̀rẹ́ mi á ní oníbẹ̀m̀bẹ̀yẹ́kẹ́, ó lẹ ti gbọ́ ní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ látẹnu ẹ̀. Rabila Lawal, one of our reporter, very diligent and very very versatile. Òun kì í fi igbá kan bọ̀ kan gbogbo bó bá ṣe rí, kódà kì í gbàgbé. Computer brain ni mo máa ń pè nínú àwọn staffs mi. Òun lẹ́gbọ́n tó ti sọ̀rọ̀ bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́ ní kóòtù lónìí, bó ti ṣe gbóná girigiri. Òun lẹ́gbọ́n tó sọ̀rọ̀ yìí. Ó wá sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ tí mo fẹ́ kí àjọyọ̀ nànà. Ṣé lóòótọ́ ni wípé sharp object kan tó dàbí bí abẹ, bí idà àbí bí ọ̀bẹ, wọ́n fi gé Timothy lára? Gbogbo àwọn tí wọ́n sọ pé ẹ ó bóbìnrin sùn tó fi kú ni, àwọn kan ló fọwọ́ rọrí kú ni, àṣírí ló ń tú yìí o. Kódà agbẹjọ́rò yìí, ó tó stage kan gbà tó rí pé òun ò rí bí yí dókítà. Èmi ò gbọ́ rí níbi tí agbẹjọ́rò ti ń bá dókítà tó ti máa bá argue wípé n tó ṣe kò rí bẹ́ẹ̀. Ah, ọ̀tọ̀ níṣẹ́ lọ́ọ̀yà, ọ̀tọ̀ níṣẹ́ dókítà. Akáláṣe o, tí wọ́n sọ tán bá suspect foul play, wọ́n lè bí léèrè ìbéèrè tó máa gbé ṣubú débi pé ó máa fi jẹ́wọ́ wọ́n rán òun ni o. Àmọ́ dókítà tó dárúkọ àwọn bíi mẹ́fà táwọn tún jọ wà ń bẹ̀, tó sì jẹ́ pé conclusion gbogbo wọn ni wípé wọ́n pa Timothy Adégòkè ni, tí gbogbo wọn sì jẹ́rìí sí pé lóòótọ́ làwọn rí tẹ́jẹ̀ ń yọ lára ẹ̀, tí wọ́n sì tún ṣe forensic tó fi hàn pé kódà kì í ṣara ẹ̀ nìkan, wọ́n gé ẹsẹ̀ ẹ̀ pàápàá, wọ́n kán eegun ẹsẹ̀, wọ́n bu, wọ́n fa ẹ̀gbẹ́ ẹ̀yà láti ibi gbáàyà mọ́ ibi abíyá, wọ́n tún bu nǹkan bẹ̀ tó wà ní autopsy. Èmi ò rò pé ó yẹ kẹ́nìkan tún sọ pé débi wípé a máa sọ pé kódà dókítà yẹn ìṣèwọ̀ competent ṣá. Ẹ mọ̀ pé ńgbà míì, bí ẹjọ́ bá ti kàyàn láyà tàbí téèyàn bá ti ń rò pé ìdùnnú lòun máa bá ń bì kan gẹ́gẹ́ bí agbẹjọ́rò, tó bá bá bànújẹ́, ó ti débi tí olóyìnbó ń pè ní crossroad, oríta kò yé mi mọ́, ó dẹ̀ di kó máa lagídí. Ó ní tó ṣẹlẹ̀ kóòtù lẹ́nu, ṣùgbọ́n professionally, lawyer judge wọ́n fi hàn pé yes, mo tó mo kájú ẹ̀ ni mo ṣe jẹ́ chief judge of Ọ̀ṣun State. Mo kí ẹ̀yin ará Ọ̀ṣun kú oríire. Irú chief judge tọ́lọ́run fún yín, mo kí yín kú oríire o. Ẹ á rí bẹ́ẹ̀, ìyá yìí náà ti níkúnlẹ̀, ó ti bímọ. Ìyá yìí ti kúnlẹ̀, wọ́n ti bímọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, abiyamọ wo ló máa lajú lẹ̀ kí wọ́n ṣe ọmọ lọ́mọ bọ́n ṣe ṣe Timothy, tínú ẹ̀ máa dùn sí? Obìnrin pàápàá jùlọ tó tún jóbìnrin, ṣé òun ò ru oyún sínú ni? Ṣé bóun náà kúnlẹ̀, ó mọ bó ti ń rí? Ó dáa, ijó oyún, ijó ọ̀kúnlẹ̀ méjèèjì yẹn, ńgbà tó tún wá ń pọ̀n kọ́, tó tún di pé ó máa máa fún lọ́yàn. Ìyá yìí kò possible kí wọ́n fẹjọ́ ṣègbè torí pé àwọn náà bímọ. Tó ibi tá a bá délé ní rèé lórí ẹjọ́ Timothy Adégòkè àti Adédoyin. Wọ́n tún ti sígbẹ́jọ́ sọ́la lágbára Ọlọ́run Elédùmarè. Pẹ̀lú ògo Ọlọ́run, BGI TV live and direct náà látún wà ńbẹ̀, á tún máa nà bẹ́ẹ̀ yẹ́kẹ́ fún yín bí àṣà ọ̀rẹ́ mi. Ẹ bákan náà ni pé gbogbo bó bá ṣe ń lọ, á ní fetí yín di sí o. Ẹ̀yin ẹ ṣáà dúró ti BGI TV kẹ́ ẹ máa bá wa bọ̀, á máa gbé fún yín lóní bẹ̀m̀bẹ̀ yẹ́kẹ́. Bákan náà ni pé mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ Lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń kí mi, happy birthday in advance, happy birthday in advance, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi ètò lèmi náà ti nà lẹ̀. A ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ọjọ́ ìbí mi láti àná. Mo grant interview kan tí wọ́n ṣe fún mi nínú BGI TV lánàá. Mo sọ nípa àwọn ètò tí a là lẹ̀. Ìkan wá wà ńbẹ̀ tó jẹ́ pé mo fẹ́ fún àwọn opó àti àwọn vulnerables, àwọn tó jẹ́ pé wọn ò lè dẹ́nu wọn bọ́, bí 20 lèmi plan, àmọ́ kò sí tó burú. Kódà ẹnìkan pè mí lénìí, tọ̀hún sọ fún mi pé bó bá ṣe é ṣe kí n má sọ pé 20 àbọ̀gọ́rùn mọ́, iye nọ́mbà èèyàn tó wó bá ká ní ká máa sọ. Wọ́n ní kí n má sọ pé 20 tàbọ̀gọ́rùn. Mo fẹ́ kó jẹ́ pé àwọn tá a máa fún á pọ̀, tá a máa fún ní nǹkan kan pẹ́gbà ẹ máa fi léyìí náà ṣe business, ká dẹ̀ fún wọn lóúnjẹ tó tó ń jẹ. Lágbára Ọlọ́run Ọba, ní ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí, tí í ṣe bí ijọ́ 4 sígbà tá a wà yìí, mo fẹ́ lọ sí motherless baby home. A lọ síbẹ̀, a lọ fún àwọn ọmọ tí wọn ò lóbìí, táwọn òbí bí tán tí wọ́n gbàgbé, tí wọ́n ti rò pé wọn ò sí láyé. Àwa fẹ́ sọ fún wọn pé wọ́n kú, wọ́n sì wà láyé, nípa ká lọ síbẹ̀, ká fún wọn ní àwọn ẹ̀bùn bí oúnjẹ, bí pampasì, bí aṣọ, bí bàtà, ọṣẹ ìwẹ̀ àtàwọn nǹkan míì bẹ́ẹ̀. Ní lágbára ọlọ́jọ́ Sátidé àá ṣe bẹ́ẹ̀. Bákan náà ni pé ní ọjọ́ Monday, pẹ̀lú ògo Ọlọ́run, ọjọ́ ìbí mi kọ̀la, á lọ sí ọgbà ẹ̀wọ̀n ní Abẹ́òkúta prison. A fẹ́ fún wọn ní àwọn nǹkan náà bákan náà, bí bàtà, ọṣẹ àti nǹkan kan bẹ́ẹ̀ tí mo mọ̀ pé wọ́n máa need, tí àwọn inmate máa need. Tó bá wá di ọjọ́ Tuesday, tí í ṣe ọjọ́ ìbí mi, ayẹyẹ àyájọ́ ọjọ́ ìbí mi gangan, lágbára Ọlọ́run, àwọn opó àti àwọn tí wọn ò lè dẹ́nu wọn bọ́, iye nọ́mbà tọ́lọ́mbá ní kí n rí owó fún, a fẹ́ fún wọn ní oúnjẹ tí ó tó oúnjẹ bí ìlàjì àpò ráìsì, ẹ̀wà, gàárì, àwọn nǹkan tó sàn pè ní staple food tá à ń jẹ Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ pé agbára ò ká fún àwọn ẹni yìí, a fẹ́ fún wọn. Bákan náà ni pé ká fún wọn ní ṣéǹjì ṣéǹjì díẹ̀ kí wọ́n fi bẹ̀rẹ̀ okòwò, káwọn náà lè máa rí nǹkan fi sẹ́nu. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣọjọ́ òbí tèmi lélẹ́yìí. Púpọ̀ rán kí ni mo pe party jọ, mo ṣe ń lóòótọ́ wẹ̀jẹwẹ̀mú máa wà o, ṣùgbọ́n láàárín àwọn staff mi nínú ọ́fíìsì wa bí náà ni ó ti jẹ́ láti ṣe lónírẹ́jẹ́. Bí mo ṣe fẹ́ ṣe nìyẹn. Bó bá wá dọdún tó ń bọ̀, pẹ̀lú ògo Ọlọ́run, ó wù mí kó jẹ́ àwọn aláàárù tí wọ́n ń gbàárù nú ọjà, tí wọn ò tiẹ̀ mọ̀ bóyá wọn ní future mọ́. Ó máa wù mí kó jẹ́ bí ó kéré tán bí 100 kan àbí jù bẹ́ẹ̀ lọ ni máa mú wá pé ẹ kúrò nídìí àárù ṣíṣe, ẹ jókòó, kẹ́yìn náà máa ṣokòwò. Iye tó máa tó yín ná èló ni? Okòwò wo lẹ fẹ́ ṣe kí n dá wọn lókòwò? Mo ti bẹ̀rẹ̀ sí ní prepare lẹ́la tèmi títí lọ di ọdún tó ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bó jẹ́ kí n máa dáwó yẹn jọ díẹ̀díẹ̀ síbì kan. Bó ṣe wù mí kọ́ lọ́ ṣègbésí ayé tèmi rèé. Ká kọ́ wípé kí n máa rí bí ilé 100 mẹ́wàá, ilé ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún kan máa sọ pé ṣé bàbá gbàgede òun lọ́lọ́ ń lò fún mi láti táyé mi ṣe. Ẹ wo bí wọ́n ti ń ròyìn Timothy gbà tó kú tán, òun ló ṣe fúngbà, òun ló ṣe fáwo. Ẹ ìgbésí ayé tèmi fẹ́ kémi náà tí n bá lọ tán, bóyá lẹ́yìn 50 ọdún sígbà tá a tó wà yìí sí, ọlọ́ba tó fún mi lò sí, kán máa sọ pé àsọmọkùnrin yẹn láti kékeré ẹ̀ mà ní bàbá yẹn gbìyànjú ohun tó ná, òun náà ṣe báyìí, òun náà ṣe báyìí, òun náà ṣe báyìí. Kí wọ́n má sì nú ìtàn mi wípé mo bá ti èèyàn jẹ́, àbí ẹ̀mí èèyàn tọwọ́ mi bọ́, àbí èmi pààyàn kan lẹ́kún. Rárá o. Ó wù mí kí wọ́n máa sọ lẹ́yìn mi pé mo pààyàn lẹ́rìn ni. Bá a ti ṣe dá mi rè, mo dẹ̀ ṣe fẹ́ kọ́ lọ́n ṣe jẹ́ kí n lò gbèsè ayé mi tí n fi kú rè. Tó ẹ ṣé o, gbogbo ẹ̀yin tí ẹ ti bá mi dá sí. Bàbá wa rẹ́nikẹ́ni tóun náà rò pé bàbá gbàgede mi náà fẹ́ bá yín dá sí, ẹ wọ àkáǹtì tí wọ́n kọ sí ojú wòran yìí, ẹ bá mi fi kíhun tẹ́ bá rí síbẹ̀. Fúnra mi kọ́ o, fún àǹfààní àwọn tí mo fẹ́ ṣe fún ni. Kò dẹ̀ sí tó burú tí n bá sọ fáwọn ọ̀rẹ́ mi pé yẹ kún mi lọ́wọ́ ká ṣe báyìí, kò sí tó burú bẹ́ẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Gbogbo ojú tó wò mí, ojú náà ò ní fọ́ lágbára Ọlọ́run. Etí tẹ́ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di pẹ̀lú ògo Olódùmarè.
Ẹ ṣeun o, àdúpẹ́. A tún pàdé ní kóòtù lọ́la ní agbára Ọlọ́run. Títí dìgbà náà, ọ̀kọ̀ọ̀kan láòjì ò láyọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.